Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Gbogbo ara ajá kọ́ ní gbẹrú ẹ̀ kéégún ó wọlé ká má lè ràjá tá a gbó. Béèrà fi ni pé kì í ṣe làwọn dànù. Kájẹ́ ó mọ̀rú ọṣẹ́ tó gbèsè lára ẹni. Sẹ́ni ó ní kí làá ṣe làá ṣe hàn. Ó ti yẹ ẹjẹ́ ajá wọn sí bó ṣe ń lọ nígboro. Àjànàkú mo ti jagun alára, mo jagun ajérò. Tó bá wá dórí ọwọ́ nàgún àga kò lè lẹ́jọ́ nú. Ọmọ tuntun kì í ṣàkọ́pá àjẹ́ o, tá a bára wọn tó ṣetán láti pọ́npa oríkì ilé wọn. Wọ́n ti ní pélé tí ń tòrò bí ò sí tàbí ṣùgbọ́n ọmọ àlebẹ̀ ni ò tí ì dàgbà. Àjànàkú kí n tó mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ ilé ọba láàyàn asọ̀rọ̀ fọ́kòkò ẹ̀gẹ́dẹ̀. Mo fẹ́ káwọn ìṣòro ránṣẹ́ pé ọba láàyàn ká tó kí sasara bàgbó. Ẹ dákun dábọ̀ ẹni sí Sunday Anígilájé kó tó dogun woro sí woro. Báàrẹ̀ ni ó fojú àná wò ẹ̀bọ̀rọ̀ abọ́ láṣẹ olúwa rẹ̀ àárín o. Orí mẹ́ta ni wọ́n lágbolé ọba láàyàn. Ògídìgàn ara wọn ni, èṣùkùrẹ́ amókè ọjà ara wọn ní í ṣe, olókùúta níbi àti gbé bí bàbá tó bí bàbá tó bí bàbá tó bí mi lọ́mọ ara wọn ní í ṣe. Àkókò ló tó tá a bá ní ẹ̀kanú ẹrú tínú ẹrú á sì bàjẹ́. Báàrẹ̀ ni ó gbọ́wọ́kọ́wọ́, orúkọ gbogbo wọn ti ń bẹ lọ́wọ́ àwọn agbófinró ilẹ̀ Nàìjíríà. Yínká Anígilájé Gólóbà, ọ̀rọ̀ tiẹ̀ ò tiẹ̀ dùn mí tó rọ̀rọ̀ rẹ̀ ò tó pọ́n. Ìjẹ tẹ́ ẹ jẹ tẹ̀tẹ̀ tẹ́ ẹ bá jẹ dágunró ó lè dá a pọ́n. Kò sì sífun tí ń bẹ nínú òròmọdìẹ táwọn òdì òkè tèmi ò mọ̀. Òròmọdìẹ ni ò màsà. Ìyá rẹ̀ tó mọ rírì ẹyẹ abìyẹ́ amẹ́rẹ́ tó bá rí dán. Mẹ́bínú lélẹ́dìyẹ ògbé níyì. Àwọn tó mọ rírì wa ló lè sọ ń pa wa. Àwa lọmọ dídí bá ọdí ò bá dí, bó bá ọ̀rẹ́ ò bá rẹ́. Apá èkúté eyín ò ká òòṣà, ibi káyí gbirigbiri ló mọ ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀. Àti ẹ̀tún ń gbọ́ pé wọn ló fẹ́ joyè. Àwísà kì í ṣe nínú ilé ọba láàyàn sá. Ó ṣeé ṣe kó o róye ọ̀njẹ́ ńlé ọba láṣẹ, àwa ò lè sọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ tẹ́ ẹ sọra yín dì ságbolé wa lásìkò tiwa kò ní gbérí mọ́. Àwọn tẹ́ ẹ jọ kóra yín jọ tó fi kú wọ nìkan lórí ṣọ́ọ̀gù ọ̀rọ̀ à ń talẹ̀ ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ dẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni o, àti rẹ́ni tó sánkú, àti ráwọn tó fọ́ lójú, oríṣiríṣi ẹ̀mí ló ti sọnù torí ilẹ̀ tẹ́ ń jíta lọ́nà àìtọ́. Àjànàkú máa tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ láìpẹ́. Mi báwọn tí ò mọ àtìláwí nírò pé tiwọn ní í ṣe. Gbogbo yín tẹ́jọ́ kóra wọn yín jọ, nǹkan máa tó ṣe yín lẹ́yìn ẹni tẹ́ rò pé èèyàn ni. Ẹ sáà máa wẹ̀yìn yín tẹ́ bá ti ń rìn.
Àwọn tẹ́ ẹ jọ ń kóra yín jọ, Àjànàkú, wọ́n ti jẹ́ ó yé mi. Wọ́n ti jẹ́ ó yé mi pé wọ́n lóògùn bí àrọ̀ ni. Wọ́n lóun lè gbégún létí, ó lè tò ṣàláyà gólóbà. Àṣẹ tó o bá palagbọ́ tí ń múlẹ̀. Mo ní kí wọ́n bá mi bí ọ́ kí ló gbójúlé. Àwa ti jágbọ́n irú yín, a ti fọ̀nà òfin tọ̀ ọ́. Torí bá fọ́ wa pẹ́rẹ́ ẹ̀ ti rógo. Àgàgà tó bá kan kọ́ lásìkò tá a wà yìí, gbogbo yín pátá lẹ́ fi lé ọba láàyàn pìtàn. Àti wọ́n gbáyé Ọ̀rásákí pẹ̀lú Fatai Mákindé akọ̀wé. Ọ̀rọ̀ tí yín ò tiẹ̀ tó pọ́n. Mẹ́bọ̀n tá a bá fọn sí fèrè ní fèrè tí yín ń fọn jáde. Mo ní kí lajá yín jẹ yóò tó fẹ́ ṣe tó tandi sí bọn dẹ. Mo fọlọ́ ń búra, ìwé yín ń bẹ níwájú lọ́ọ̀yà tó dúró gidigba. Kí lóhun tó dé tó ṣe pẹ́nu ọ̀bọ yín nìkan ní iṣu èwùrà ti ń dùn, ẹnu nà kì í kọ́? Ohun tí òye yín ni bẹ́ẹ̀ nìkan jọ oúnjẹ èèyàn 12 yí oṣù gbé 20 ènìyàn kì í sọ̀rọ̀ àwàdà. Mo ní kí lóhun tẹ mú wáyé tẹ́ ẹ wá fẹ́ para yín torí ogún ológun, ogún àjọ ni ẹ ti ẹ bẹ̀rù àtúbọ̀tán mọ́. Ìran balùwẹ̀ tó lóun òdòdó ńlá mẹ́bójú wa ní ó ṣe. Ọ̀gbẹ́ni Làísì Agúnlẹ́yinjú baálẹ̀ sóò láyé ogun tí ń bẹ ńlẹ̀ yìí ṣá. Taofíìkì Omisọpẹ́ Rafiu Mákindé lóògùn ẹjọ́ lọ wẹ̀ ìkùnlé wò. Ọmọ tuntun kì í ṣàkọ́pọ̀ àjẹ́, ẹjọ́ lọ bèrè Àjànàkú akéwì kẹ́ ẹ má lọ fẹ́rù yín sọ́yàn nígbẹ̀yìn ọ̀rọ̀. Ọba ẹni ìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, ẹ bá wa kìlọ̀ fọ́ba láàyàn. Orúkọ yín la gbọ́ tí fi ń dalé dọ̀nà rú. Kó lójú ó tó ṣẹ́ àti ní baba ló rán wọn níṣẹ́ ń ṣe ní forúkọ yín kojú bí ìpàdé tó yẹ káwọn ilé ìṣúkùrẹ́ ṣe lọ́jọ́.
Ọba jíó ọwọ́ èjèsì akọgun lóko rẹ̀. Ẹ jẹ́ tètè ránṣẹ́ pé ọba láàyàn kó tó balẹ̀ jẹ́ mọ́ra rẹ̀ lórí. Ẹ dákun, ẹ bá wa dá sí i kóhun gbogbo tó sọ rúra. Ọ̀pọ̀ ènìyàn ní ń bínú nínú ilé mẹ́tẹ̀ẹ̀ta láwọn èèyàn tí wọ́n ti jẹ máyé. Ẹ dákun, ẹ bá wa dá sí i kó tó dogun onídàrúdàpọ̀. Wọ́n tiẹ̀ tún ní tá a bá ti ń rìn ká wẹ̀yìn wò, oríṣiríṣi ilé aláwo, ilé oníṣègùn la gbọ́ tí wọ́n mórúkọ wa lọ. Ọ̀pọ̀ ènìyàn ní ò mọ̀ pé wọ́n mọ̀ ní Àjànàkú délédélé. Ẹran àlù kankan lèmi Àjànàkú. Gbogbo ibi tẹ́ ẹ jẹ̀dé la rí o. Bí eégún bá sílé wọ̀, a kì í torí ẹ̀ pa. Wọn á ní kò sọ́ọ̀nà ni kò sọ́nà ń bẹ̀. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Gbogbo ilẹ̀ táwọn èèyàn wọ̀nyí ti jíta ni wọn ò fẹ́ káṣírí rẹ̀ ò tú fáráyé. Wọ́n ti sọ lé ọ̀làdà oró, wọ́n balẹ̀, wọ́n bọ̀nà jẹ́. Wọ́n tún ń lépa ẹ̀mí àwọn ọmọ ọkọ òríjìnà. Ọ̀tọ̀ ni wọ́n ní pẹ́pẹ́ sí. Wọn láwọn ọmọ èṣùgbùrẹ́ kì í sọ ọmọ ọba láàyàn. Bọ́mọdé ò bá tàn, ó yẹ káàrọ̀ bá ó ṣàtọ̀nà fúnrú wọn. Mẹ́bógún kógún tọmọ ó jẹ ní jẹ́ kọ́mọ ó gbójú bí. Èṣùgbùrẹ́ amókè ọjà tí wọ́n ń jẹ́ dòní, orúkọ ẹni tó jọba láàyè ń gbà yẹn ni àwọn ọmọ àlè yìí ò mọ̀ tán. Ṣé ẹ fẹ́ gbọ́ o? Ọba láàyè aṣọ́rò fọ́kòkò ẹ̀gẹ́dẹ̀. Mẹ́bí wọ́n tiẹ̀ lọ́mọ tó jẹ́ pòfẹ́sọ̀, bóyá tó o bá fi tó létí, ó lè gbà ọ́ lámọ̀ràn kó tó bọ́ sórí fún ọ. Ilé ọba láàyè ò gbọ́dọ̀ torí rẹ bàjẹ́. Dákúndábọ̀ yìí bọ́bọ̀ gọ̀pẹ́. Gbogbo ojú pátá ní ń bẹ lára ẹ. Tó bá sì jẹ́ pógun ni wọ́n gbé lọ́wọ́ tó o fi fẹ́ ṣèjọba lé wa lórí. Mo fọlọ́ ń búra, wèrè pọ̀ ńlẹ̀ bìbà. Àjànàkú, ibi ọwọ́ ń lọ lọ́dẹ yìí o. Bẹ́ẹ̀ rẹ́ nítorí tiwa lọ gbé bọ́ fẹ́sùn ní àdín. Tẹ́ ẹ gbójú kan gbóyà tẹ́ lè gbé sárángún. Erinlẹ̀ ilé ọba láàyè apolúwa rẹ̀ bí ejò ẹ̀jẹ̀. Ikú oró ni kírú wọn ó kú tayá tọmọ. Àsìkò ọ̀rọ̀ ń bọ̀ tá ó ṣàlàyé bílé ọba láàyè ti jẹ́ pẹ̀lú àwọn àdàmọ̀dì ọmọ tá a dàpọ̀ mọ́mọ́tọ́ tí wọ́n wá ń fi ilé ọba láàyè lògbòlògbò. Tó oyin ṣe tẹ́ oyin lọ́nú kókó igi ìran táwọn àfẹ̀m̀bòjì wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọ́kòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí ń sojú alábòsí kàṣàǹgbò.